Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
رضي الله تعالى عن العلماء جميعا.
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 Àṣé ọjọ́ òní là bá máa pè ní hálẹ̀ ìjẹ̀rí ìdúdẹ̀lẹ̀ kọ̀ríjì. Ọba wa àgbà ẹlẹ́tẹ̀dá tí wọ́n bá ní ikú àdánwò láńlá ni fẹ́ni tí ọ̀gá gbọ́. Irú ọjọ́ òní nìyẹn tún gbọ́ yé gẹ́gẹ́ bí afáwa Ismail ti sọ. Àlùkùránì náà sì kọkú ní kankan kò sí ìbàlódé nígbà tí ó wù alẹ́zínà ìsá asọ́rọ̀bátihum mùsíbà mùsíbà.
الذين إذا أصابتهم مصيبة.
Àdánwò lálá, mùsíbà lálá. Lóòótọ́ àwọn èèyàn ti kú síwájú ti bàbá látẹ̀dá.
Nígbà tí bàbá alátàdá ó sì kú, àwọn míì náà ó tún kú lẹ́yìn wọn. Àmọ́ ikú ẹlòmíì ẹ̀ ṣàdánwò.
أصابتهم مصيبة.
Kódà ikú ẹlòmíì báríkà ní kọ́lọ̀ tiẹ̀ tí bá wa mú lọ.
أصابتهم مصيبة.
Àmọ́ bàbá wo bàbá wa látàdá, bí bàbá wa Sheikh Ibrahim Káàtì ti ń sọ lẹ́ẹ̀kan, tọ̀rẹ̀tọ̀rẹ̀ lọ, náwó náwó lọ, aláàánú lọ. Àfáà tí wọ́n ní wo kínílẹ̀ kan, ẹbí rẹ̀ kú. Mùsíbà ò bá. Ẹni tó ti wáyà yìí bí ọdún 1, ọdún 2, ọdún 3, àtẹni tó mọ orí èèyàn tí bàbá yìí jẹ́ ní ó mọ̀ pé musibatun azima. Torí àfáà ní làámúrúkà máa rọ̀ sí yàtú fákìdà mẹ́rin.
لعمرك ما الرزية فاقد مالي.
Wọ́n bí àfáà kan pé kí ló lè báyà táwa bara jẹ́ táwa kójọ. Kò sí iye owó tó lè sọnù láyé, ó ní kì í ṣe mùsíbà, ó lè rí lọ́ọ̀bù tó sọnù.
لعمرك ما رزية فاقد مالي.
Wàlẹ́ ṣáàtù.
ولا شاة تموت ولا بعير.
Bewúrẹ́ wọn bá sọnù, akàdá ìsìléwúrẹ́ yìí máa ọlọ́wọ́ ṣe ní. Ṣé bẹ́ẹ̀ mi bá sọnù ọlọ́wọ́ àmọ́ ṣe ní ni?
ولا شاة تموت ولا بعير.
Walakinna rasiyata.
ولكن الرزية فاقد حر.
Walakinna rasiyata faqidu shay'in.
ولكن الرزية فاقد مفتي.
Walakinna rasiyata faqidu fasi min al-afsas.
ولكن الرزية فاقد حر.
Walakinna rasiyata faqidu alamin min al-a'lami.
ولكن الرزية فاقد حر.
ولكن الرسية فقد جبل من الجبال.
ولكن الرزية فاقد جبل.
ولكن الرسية فقد عملاق من الأعمال.
ولكن الرزية فاقد حر.
ولكن الرسية فقد عبقري من الأعمال.
ولكن الرزية فاقد حر.
Àgbákò àti àdánwò tó ṣe wá ká ṣàfẹ́kù irú wọn yẹn.
فاقد حر.
Ṣé mímà ló fẹ́ fi ròyìn wọn ni táwa sọ wípé a ṣàfẹ́kù mímà?
فاقد فز.
Mímà ò wá tó kíru wọn tó bá ní ká má wàá ríra wọn káwọn jẹ kan.
فاقد مفتي.
Gbogbo pé mo wá kí wọn ò tí ì tóṣù kan torí pé mo jẹ gbèsè kí wá kí wọn. Ó múra tí a ṣe gbẹ̀yìn. Mo wá rí kan lára àwọn ọmọ tí ó tán tẹ̀lé bàbá wa. Èmi ń bọ́lẹ̀ nínú hòtẹ́ẹ̀lì wa nípa. Bàbá sì wà ń tòsí, mo lémi náà ti gbọ́pọ́ wà, mo fẹ́ rí wọn. Wọ́n bá dẹ̀ mú wa, kódà wọ́n sùn lẹ́ẹ̀kan náà ni wọ́n ti dìde. Wọ́n wá àjọ jókòó lẹ̀lẹ̀. Wọ́n ní jókòó lórí iṣẹ́ onílẹ̀lẹ̀ dà, yá fẹ̀kẹ̀jọ jókòó lẹ̀lẹ̀. Àwa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mo wá ọ̀rọ̀ tí wọ́n ń sọ kò wọ̀ mí létí torí mo ti wà kárìdé wèé pé èèyàn ṣe é tóbi tó dẹ̀ jọ rẹ̀ lẹ́lẹ́kan náà báyìí.
ولكن الرزية فاقد حر.
Àwọn àrí bí ọ̀rọ̀ táwọn ń sọ òwò mi léwájú àfa ògbọ́n tí mo ṣe wá tají.
فاقد مفتي.
Ṣé irú ẹni bẹ́ẹ̀ ni yóò lọ? Irú mi yóò máa wá wo fíìmù.
يموت بموته خلق كثير.
Kálukú kẹsìrò.
يموت بموته خلق كثير.
Mẹ́ta rọ́jùlù wà mẹ́ta bímọ́tì ìrìjálù. Bal mẹ́ta alifu fàmẹ́ta bímọ́tì ìlúfù. Wọ́n ní bàbá wa káàkiri sọ lẹ́ẹ̀kan pé àìmọye rẹ̀ tí wọ́n ti wò pé níbo ló tún kù sí báyìí. Wọ́n wọ̀ ọ̀tún, wọ́n wọ̀ ọ̀tún lọ, wọ́n tí ìlú bàbá alátàdá. Ó ní ẹjẹ́ wọ apá àlàáfíà tàlàáfíà dí bàbá yìí. Wọ́n wò ó wọn rí tó wá wá wo wájú tó wẹ̀yìn tí ò rí yóò ṣẹ̀ wá ọ̀tọ̀ọ̀tọ̀ ní tí pakó wá lẹ́kún o. Ìdí ó máa pàyàwó lẹ́kún lára bàbá ọ̀tọ̀ ni. Ìdí ó máa pa àwọn àsátísà lè kéwú lẹ́kún ọ̀tọ̀ ni, ẹkún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́mọ sábà wa kẹ́ bàbá. Ẹnì ìkẹ́ni bàbá. Tá a bá tún ní kọ́lọ́run bá bá wa kẹ́ wọn, a gbọ́dọ̀ mọ̀ wí. Èyí tá a wá bá wọn gbẹ̀yìn yìí.
Pẹ̀lú àfa àdásílẹ̀ àjọ wà papọ̀ nípa ti dé báyìí, wọ́n ní pé wọ́n dẹ̀ ní pé tọ̀ ẹ bá sọ fún àwọn ìyá tó wà nílé, oúnjẹ wo ló yára sí tètè ṣe. Wọ́n gbóúnjẹ jáde kánú àwọn ọmọ kí ó dájọ́ wá nígbà tí wọ́n ní ṣé òjì sí kú tí bàbá tá a jàmàlà lọ́dọ̀ wọn. Ó ṣe lára bákan, kìí ṣe pé oúnjẹ tó jẹ yẹn ló kù kára bí kìí ṣe pé bàbá tó dáná fún wa tá a jẹ tá a bá ní ká máa sọ̀rọ̀ bàbá látẹ̀lá nǹkan ṣe wá o alàlà hakika torí bọ́lọ́hún ti ṣe wọ́n, irú wọn kì í sì pọ̀. Ọlọ́run kàn máa fi irú wọn sáàyè kọ̀ọ̀kan sáàyè kọ̀ọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ wà ní bisimilahi ní anzalna.
آمين. جزاكم الله عنا خير الجزاء. Ọlọ́mọṣà bá san ilé san dáadáa. Bisimilayi kúrò aláwọ̀ àgbà alátàdá ọlọ́mọṣà bá ṣàlékún kẹwàá. Bisimilayi Rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad.
Open the door, open the door. Open the door. Yeah.
Gbogbo ibi tí kálukú bá dúró sí náà ní kó tí máa tó sáfù ẹ. Gbogbo ibi tó bá dúró sí kọjú sí kíbúlà.
La ilaha illallah. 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 La ilaha illallah.
نخرجكم تارة أخرى.
Ẹ fọ̀rọ̀ lẹ̀, wọ́n máa sáré àwọn sábẹ̀rẹ̀ sẹ́, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ má pariwo ti sàré.
نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم نخرجكم تارة أخرى. خلقناكم.
Pé bàbá wa àgbà tó bí ajá wa Rọ̀ṣídà, ẹ má gbàgbé wípé ẹ jẹ́rìí wípé Ànábì wa Muhammad ọ̀rọ̀ Ọlọ́run ní, òjíṣẹ́ Ọlọ́run ní, orí ẹ̀lẹ́ ń bẹ bẹ́ẹ̀ ní gbogbo ayé yín bá sí orí ẹ̀nà lẹ̀ bá jẹ kúrò ayé báyìí. Tí wọ́n bá ń bí léèrè bàbá wa bẹ́ẹ̀ ṣe fi kọ́ wa, tó bá ń bí léèrè wípé ẹ̀sìn wo lẹ́ ń sìn nígbà tẹ́ ń bí ayé, ẹ má gbàgbé o, ẹ rántí, ẹ máa sọ fún ẹ pé Ìsìláàmù náà ni ẹ̀sìn yín. Bàbá wa àgbà látọ̀dá, ẹ má gbàgbé, ẹ rántí fún wọn lésì nígbà táwọn màlẹ́kà bá ń bí léèrè wípé kí ni tírà yín, ìfẹsẹ̀lé náà yín, ìtọ́nusọ́nà yín, èyí tẹ́ ẹ gbójúlé tẹ́ ń fi ṣiṣẹ́ nígbà tẹ́ ń bẹ ní ayé. Ẹ rántí fún wọn lésì pé Àlùkùránì ni o, Àlùkùránì alápọ̀nlé. Tí wọ́n bá ń bí léèrè pé bàbá wa, àwọn wo lọmọ ìyá yín tẹ̀ ń bẹ ní ayé, ẹ rántí fún wọn lésì pé wọ́n mùsùlùmí lọ́kùnrin lóbìnrin ni. Wọ́n bá wá ní kí ni ìjọ yín, ẹ rántí wípé yín náà ni olùdásílẹ̀ Darul Hikma wal Irshad tí wọ́n ti ń yí ẹ̀mí, tẹ́ ẹ ti yí ẹ̀mí èyí tó ti lé ní 1000 tí ò ló ń kà. Bàbá wa fi léèrè pé orí ìjọ wo lẹ́wà, ẹ ṣẹlẹ́yàmẹ̀yà o, orí ìjọ Ànábì wa Muhammad orí ẹ̀ lẹ́wà, Ìsìláàmù nìyí, mùsùlùmí nìyí, mùmínì nìyí, orí ẹ̀ nàlẹ́ tọ́lé lórí. Bàbá wa tó bí àfọwà Muyideen, bàbá wa tó bí àfọwà Nasrullah, àmọ̀ yín nígbà tẹ́ ń bẹ nílé ayé wípé ẹlẹ́sìn nìyí, olùsílọ̀hún nìyí tààrà, orí ẹ̀ lọ́lẹ̀ tọ́lé lórí. Bàbá wa tó bí àfọwà Mọ̀tádọ̀, gbogbo wa ìlà ń jẹ́rìí, a sì mọ̀ wípé ẹni ire ni yín, ẹ nífẹ̀ẹ́ dáadáa, ẹ ń sin lọ́hùn, ẹ tún ṣe dáadáa, ẹ fẹ́ràn dáadáa fọmọlàkejì, gbogbo èèyàn tó bá súnmọ́ yín tẹ́ ẹ lẹ́tọ̀ọ́ tí ẹ dá fún, lẹ ṣe dáadáa fún ẹni tó jìnnà sí yín, ẹ tún ṣe dáadáa fún, orí ẹ̀nà lẹ́tọ́ lé lórí. Bàbá wa àgbà látọ̀dá, àmọ̀ yín, àtúnṣe ń jẹ́rìí yín báyìí wípé ẹni tó ń sọ ẹbí pọ̀ ní yín, okùn ẹbí ò tọwọ́ yín járí, àtẹbí tó jìnnà àtẹbí tó súnmọ́, gbogbo wọn lè rò pọ̀, orí ẹ̀nà lẹ́tọ́ lé lórí. Bàbá wa àgbà aláǹjẹ́rìí yín, bá a ti mọ̀ yín wípé àní ẹni tó ń ṣe dáadáa ní yín, Bẹ́ẹ̀ ṣe ń ràn yàn lọ́wọ́ tí wọ́n ń kọ́ mọ́sálásí, tó ń kọ́lé kéwú, àwọn ọmọ òrukàn, àìmọye ọmọ ló wà níbí tó ń kẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, tó ń jẹ, tó ń mu lọ́fẹ̀ẹ́, tí ò sóbi kankan. Èyí tó ń sponsor rẹ̀, ẹ̀yin náà lẹ́ ń sponsor rẹ̀. Àmọ́ yín bẹ́ẹ̀, orí ẹ̀ lẹ́lẹ́ lògbèsè ayé tó lé lórí.
الآن قيامة للدعوة والإرشاد.
Bàbá wa àgbà, ẹ̀yin la gbé síbi tẹ́lẹ̀ díje mọ́ yìí, ẹ̀yin lẹ́ máa gbé dárò ní kí mo wà ní sàdílẹ̀, ẹ̀ ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ẹ̀ ń dáni lẹ́kọ̀ọ́, ẹ̀ ń ṣe wáàsí, ẹ̀ ń kọ́ láṣẹ kó ṣe dáadáa, ẹ̀ ń kọ́ nílá, ẹ̀ ń kọ́ fúnyàn níbi tọ́lọ́wọ́ òfẹ́ pé kó jìnnà sí orí ẹ̀lẹ́ tó lé lórí o. Bàbá wa àgbà, ó máa ṣe o, ó dìgbò ṣe àmàtúrí yín bàbá yìí tọ́lá máa tó pa àtúfẹ́ fojú kàn yìí, ó tún lálùjọ náà nìyẹn o. Ó di gbangba àlùjọ náà ká tó tún pàdé, tọ́lá bá ní kí wọ́n tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Irun tá à ń kí, ààwẹ̀ tá à ń gbà, gbogbo ọjọ́ ẹ̀rẹ́ tá à ń ṣe, tọ́lọ́wọ̀n bá ní ká ṣe lásán, tí wọ́n bá tẹ́wọ́ gbà lọ́wọ́ wa, àtẹ́gbọ́n tún àjọ náà ká tó tún pàdé yìí. Ọba akẹ́ wọn bá fẹ́ wọn bá forí tí wọ́n hàn. Ọlọ́run bá mójú kúrò níbi gbogbo àṣìṣe tí bàbá wa alákọ̀ọ́lá ṣe. Báwa ń mọ́ bàbá wa kúrò níbi ẹ̀ṣẹ̀, bá a ṣe ń mú aṣọ funfun, èyí kúrò níbi ẹ̀gbin, táàní fẹ́fẹ́ yìí kankan ta ni bàbá wa àgbà, gbogbo tó bá nǹkan ṣàṣìṣe, báwa ṣàmójúkúrò fún wọn lọ́wọ́. Bá a fi wọ́n sàlùjọ́ náà rẹ tó fẹ́ tó gbáàyè pẹ̀lú kẹrẹ Ọlọ́run bá. Súrátà Múlíkì lápapọ̀.
Suratul Ikhlas.
الله الصمد، لم يلد ولم يولد، لم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وسلم. آمين. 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 آمين.
اللهم بلغ ثواب ما قرأناه.
Ọmọ tá a ké bí àtàdúrà tá a ṣe àbẹ̀wò Ọlọ́run ládàá tá a bá rí ń bẹ̀ ibi abẹ́kọ̀ bá wa mú un lọ abẹ́ fi bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn Ọlọ́run fún kẹ́ àti àánú fún bàbá wa.
ونور ما تلوناه.
Àwọn ọmọlé Ọlọ́run tí ń bẹnu gbogbo tá a kà ń bí lónìí látàárọ̀ àti tá a kà ń bàbá wa rọ̀ lẹ́yìn.
اجعله هدية منا إلى روح عبدك الشيخ
Ọlọ́run bá wa ṣe gbogbo ẹ̀ bá wa pápọ̀ bá wa ṣe ní nǹkan ẹ̀bùn lọ́dọ̀ wa látọ̀dọ̀ wọn Ọlọ́run fún bàbá wa Sheikh Idris Abdulaziz Alákàndá.
إدريس بن Abdulaziz. اللهم
Ọlọ́run ọba o.
أكرم نزوله.
Ọlọ́run o, tí bàbá wa tí wọ́n sọ̀kalẹ̀ sọ́dọ̀ wọn Ọlọ́run bá wa ṣe lẹ́yìn àpọ́nlé ẹ̀yà àlùbáríkà.
وأمنيه من خوف القبر.
Ọlọ́run ọba ò àgbè ọ́ gbogbo bìbí náà nù sàárè wàhálà nù sàárè bá a fi wọ́n lẹ́yìn balẹ̀ ń bẹ̀.
آمين.
واحصله في زمرة الذين أنعمت عليهم من النبيين والصديقين.
Àbẹ̀wò Ọlọ́run bàbá wa Alákàndá, bàbá wa Sheikh Idris Abdulaziz, Ọlọ́run bá wa pàápàá àwọn àjọ ńlá, àwọn àjọ tó lóore, àwọn àjọ alágbàkà, àwọn òjíṣẹ́ Ọlọ́run.
Àmín.
عليهم من النبيين.
Àwọn ànábì Ọlọ́run, àwọn aṣòdodo gbòdodo, àwọn tó kú sójú ọ̀nà tọ́lọ́run, àwọn tí wọ́n jẹ́ ní dáadáa.
وحسن أولئك رفيقا.
Àwọn tó dáa kéèyàn mú lọ́rẹ̀ẹ́ ayò níwájú Ọlọ́run, àwọn là ń fẹ́ kó bá wa pẹ́ bàbá wọn sínú wọn.
وما لبث بن عبد العزيز.
Ọmọ Abdulaziz.
Àkàndá.
Àkàndá.
Àbátàndá.
Àkàndá.
Àkàndá làwọn Yorùbá yí sí Àtàndá.
Àkàndá ni àwọn Yorùbá ni wọ́n yí sí Àkàndá.
Ohun tá a bá pé méjì tá a bá jọ ń ṣe lẹ́nìkan tẹ nìkan pé jùlẹ̀ fún jẹ́ kèmí ṣe.
Ohun tá a bá mẹ́kọ́ tá a bá ń ṣe ẹnìkan wá tẹ ẹnìkan pé jùlẹ̀ fún mi jẹ́ kémi ó ṣe.
Àkàndá ni wọ́n fi pilẹ̀ ni wọ́n sọ ọ́ di Àtàndá.
Àkàndá ni wọ́n fi pilẹ̀ ni wọ́n sọ ọ́ di Àkàndá.
Ẹ sì rí ẹ sì rí bákàndá náà ni.
A rí pé Àkàndá náà bá fún wa.
Ọlọ́run má ṣe àbá wa ṣe kúrò.
Ọlọ́run bá wa ṣe kú sí mi fún wọn o.
Ọlọ́run ti ní kójú ẹ̀kọ́ dáa tó yìí.
Ọlọ́run sọ ní kójú wọn dáa tó yìí.
Ọlọ́run jẹ́yìn ó tún máa dá sí kọ́.
Ọlọ́run dáa sí kó tún máa dáa sí kó máa dáa sí. Ọlọ́run náà lọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n bẹ̀rẹ̀ lórí àfa wa.
Lórí àfa wa Abdul Fattah.
Abdul Fattah.
Abdul Fattah.
Àti gbogbo àwọn àbúrò ẹ̀.
Àti gbogbo àwọn àbúrò rẹ̀. Lọ́kùnrin.
Lóbìnrin.
Lóbìnrin.
Tí wọ́n ń jẹ́ ojúlówó ọmọ àfa wa Idris.
Tí wọ́n ń jẹ́ ojúlówó bàbá wa Sheikh Idris.
Ó fi ákárí gbogbo ohun tó tara wọn jáde tí ń jẹ́ èrè bàbá wa Idris.
Ó fi wá kárí àwọn tó tara wọn jáde tí ń jèrè bàbá wa Idris.
Àtàwọn tó tún máa tara tiwọn náà jáde tó bá yá.
Àwọn tí wọ́n máa tara wọn jáde tó bá yá.
Ọlá tọ́lọ́hún ṣe yìí.
Ọlá tọ́lọ́hún ṣe yìí.
Ọlá ẹ̀sìn.
Ọlá ẹ̀sìn.
Ọlá ìmọ̀.
Ọlá ìmọ̀.
Ọlá ìwà.
Ọlá ìwà.
Torí bọ́ bá nímọ̀ jù báyìí lọ bí ọba níwà kò sí kankan
Tó bá nímọ̀ jù báyìí lọ tí wọn bá níwà.
Gbogbo wa ní ká lọ fi ẹ̀kọ́ ìwà kún kéwú.
Gbogbo wa ní ká lọ lè fi ẹ̀kọ́ ìwà kún kéwú wa.
Ọ̀pọ̀lọpọ̀ oníkéwú ní sòfò wà nísìnyí.
Ọ̀pọ̀lọpọ̀ oníkéwú ní sòfò wà nísìnyí.
Lọ́jọ́ pàwọn èèyàn tí wọ́n fẹ́ máa fẹnu kẹ́nu kan kéwú.
Fẹ́ máa fẹnu kẹ́nu kan kéwú.
Ó dẹ̀ lórí èmi náà.
Látòrí bàbá wa náà.
Ó fi kárí gbogbo wa.
Kárí gbogbo wa.
Ẹ jẹ́ àtúnra wa ṣe.
Ẹ jẹ́ àtúnra wa ṣe.
Ìrìn wa, ọ̀rọ̀ wa, iṣẹ́ wa, ìṣesí wa, ní kọ̀rọ̀, ní gbangba, ọjọ́ tó ní mímọ̀.
Ìrìn wa, Ọjọ́ tó ní mímọ̀.
Ká má jẹ́ pé sáwọn ti fi àwọn onímọ̀ náà
Má jẹ́ pé sáwọn àfáà náà ní. Ọlọ́run tún gbogbo wa ṣe. Ọlọ́run lọ́dọ̀ Gbogbo ẹ̀yin tẹ́ wá.
Gbogbo èyí tẹ́ wá. Látòkè délẹ̀.
Látòkè délẹ̀.
Àtàwọn tó wà nítòsí.
Àtàwọn tó wà nítòsí. Àtọ̀nà jíjìn.
Gbogbo wa. Tí ẹ̀kọ́ náà wá ṣe. Bọ́ bá fẹ́ kú, bọ́ bá lọ sùkú. Bàbá ìyàwó sùkú òkú.
Má lọ sunkún ẹni tó kú, òun ti parí tiẹ̀.
Ó ti parí tiẹ̀.
Òun tí wọ́n bá ti ṣáájú ní ọ̀bá.
Tí wọ́n bá ti síwájú ní ọba wọn.
Owó alánàfíkà. Ìwọ náà wá tara bàbá ìlú wípé ǹjẹ́ èmi náà lè rí báyìí?
Sẹ́mi náà lè rí báyìí.
Báwo ló ń ṣe ṣe tiẹ̀ ìgbà tó fi rí báyìí?
Ló ṣe ṣe bàbá fi rí báyìí.
Wá ronú ẹ̀. Ronú ẹ̀. Kó lè nípìn bẹ́ẹ̀.
Ó lè nípìn bẹ́ẹ̀.
Ọlọ́run ní tijú ẹnìkan o.
Ọlọ́run ní tijú ẹnìkan.
Tí wọ́n bá ṣe ní ọ̀bà. Àmọ́ ayé náà láti máa rá mi.
Gbogbo tó wà bẹ́ẹ̀ wọ́n ti kú mẹ́.
Láti wà láti òfìkà ikú tẹ̀tẹ̀lú látàmú dànà wà náà òmìnirí máa òmìnira nù. Bẹ́ẹ̀ ni ẹ bá gbogbo ànábì ló àlọ́ padà. Ó jèrè iṣẹ́ eré tó ṣe, ó jèrè iṣẹ́ ibi tó ṣe. Òun là ń sọ pàtà abẹ́ wá sí.
Bàtà ló wá sí.
Nígbà tí a dé òkè tó jẹ́ pé àwọn àlífà wa kò ì dé.
Nígbà tí bá wọn ò tí ì dé.
Ara ń ta ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ, ó ń ta àwọn jàmá, àwa fún wọn sùúrù. Wípé kí wọ́n ṣe sùúrù. Ìgbà tí wọ́n gbé kò àsìkò tọ́nà ní wọ́n wọlé ní wọ́n wọlé.
Àsìkò ni wọ́n wọlé ni wọ́n wọlé.
Àwọn dá kátẹ́tẹ̀ sí kú.
Àwọn ọ̀dà káyọ̀dé sì kú.
Ànábì ní ìran méjì náà ní wá.
Méjì náà ni wọ́n.
Ẹni rí aṣeere fi kún ẹ̀sìn.
Ẹni rẹ̀ aṣeré. Kún ẹ̀sìn.
Ẹni ibi aṣebi.
Ẹni bí aṣebi.
Ìbàlẹ̀ jẹ́ fi bàrà jẹ́. Àwọn méjèèjì náà tó bá kù kẹ́ bí ìṣẹ́jú 5 tí wọ́n dákẹ́. Wọ́n ní bí ní wọ́n ti ní lára yóò mi lẹ́nu bí kọ́mùnà. Wọ́n wá kù ìṣẹ́jú 5 tí wọ́n kó wọ́n fi ìgbésí ayé ẹ̀ wọ́n fi hàn wọ́n sọ.
Wọ́n sọ ìgbésí ayé àwọn òbí rẹ̀ wọ́n fi oṣù ẹ̀kọ́.
Bàbá já ṣe eré yóò bẹ̀rẹ̀ ìdùnnú bẹ̀ títí lọ́jọ́ gbére. Bàbá jẹ́ àṣebí wọ́n fi hàn kó tó wọ sàlẹ̀.
Wọ́n fi hàn kó tó wọ sàárè.
Ìbànújẹ́ bẹ́ẹ̀ àti ìyà tí ó jẹ.
Yóò bẹ̀rẹ̀ ìbànújẹ́ àti ìyà tí ó jẹ.
Ìjọ náà ni wọ́n ti fi hàn kó wá. Bàbá jẹ́ òkú tó kú dáadáa, tó ṣe dáadáa, tó ṣe náà, tó kú re.
Tó kú re tó ṣe dáadáa.
Ní ọba ńlá aláre láti lọ sí ilé òní dùn yóò máa banújẹ́ pé ibi nílẹ̀ jẹ́ kí máa lọ.
Bá tètè lọ sí omi ẹbí nílẹ̀ jẹ́ máa lọ.
Ló fi dá ká máa tètè ṣe.
Yeah, I think there's peace here now.
Ọlọ́jà
Yá rí
Ọlọ́jà ló ṣe. Ọlọ́jà ló ṣe.
Wa tá a wá
Wa tá a wá bí. Tí wọ́n kọ́ la wá ṣe o.
Wá ṣe tara Wọn náà gbà pé tara
Bàbá wa ṣe tara wọn. Wọn náà gbà pé tiẹ̀ náà lọ́ wá ṣe. Ọlọ́run dákúnjáre. Ọlọ́run ti bí ẹ ṣe kò ń gẹ́ nígbà fún. Ọlọ́run gbà bẹ́ẹ̀ fáwa náà. Yá lóore.
Yá kúre.
Yá kúre.
Yá lẹ́yìn re.
Yá lẹ́yìn re.
Yá lójú re.
Yá lójú re.
Gbogbo wa ni kọ́lọ̀ kó dúpẹ́ Ọlọ́run dúpẹ́ fún Olúwa náà èmi náà ó kò sẹ́ni tí ò ní Gbogbo wa láàkú.
Wa ni kọ́lọ̀ kó dúpẹ́ fún Ọlọ́run dúpẹ́ fún wa. Olúwa náà Gbogbo wa náà Sẹ́ni tí ò ní. Gbogbo wa láàkú.
Ohun tó bá ṣe kalẹ̀.
Tó bá ṣe kalẹ̀.
Tó bá rí.
Tó bá rí.
Ọ̀dà.
Ọ̀dà.
Inú àwọn máa dùn.
Inú àwọn máa dùn.
Kò ṣeé ṣe kú. Ohun tó ṣe tí ọba dá.
Tí ọba dá.
Ó rí. Tó bá rí. Inú àwọn bẹ̀rẹ̀ sí máa bàjẹ́. Kò ṣeé tọrọ àyè pé ẹ jẹ́ kí n lọ ṣe mí.
Lọ tún ṣe mọ́.
Lórí báyìí, gbogbo wa sí dàgbọ́. Àtọ̀rọ̀ Ọlọ́run dàgbọ́. Ẹjẹ́ àfi ṣiṣẹ́. Ọjọ́ kú tó dé. Subhana rabbika.
Àlífà wa, àlífà wa sọ sí àwọn àlífà wa ṣe.